Fún wa ní ọgbọ́n, ó fún wa ní ìmọ̀ àti òye láti tayọ in anywhere in the world. Àìṣedédé àwọn jẹgúdújẹrá, olè tó ń ṣèjọba wa látàtẹ̀yìnwá, àwọn ló fa gbogbo ẹ̀. Èyí tí kí ni o tó mú aláṣọ tó fi ń wọ àkísà, tí ọmọ ẹlẹ́ran tó fi ń jẹ egungun ẹran.
You are welcome to Celestial Half Hour Televisions.
Ìmọ̀ wọn ni pé kán disorganize yín pátápátá. Ọlọ́run ò ní fún wọn ṣe. Ẹ̀yin lẹ̀ wá ní fàyè ẹ̀ sílẹ̀. Agitation tí ẹ̀ ń ṣe, ohun tó dára ni. Ẹ̀ ń pariwo nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Èyí tí èmi náà ṣe ń bí, mò ń pariwo nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ mi ni. Bàbá mi, bàbá bàbá mi ti jẹ ìyà ní ìlú Nàìjíríà. Bàbá mi jírí ìyà ní ìlú Nàìjíríà. Kò wá yẹ kí èmi kí n tó wá jẹ nínú ẹ̀, káwọn ọmọ tó wá gbé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ sì káalẹ́ ní orílẹ̀-èdè àgbáyé. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá pátápátá níbi tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi. Orúkọ mi ni Prophet Akíngbòlúgbé Ayọ̀dèjì nínú ìjọ Celestial. Ohun tí ẹ ṣe rí mi ní àkókò yìí gan-an ni wípé ẹ̀mí Ọlọ́run tó rán mi sí yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá nílé lóko lọ́nà àjò. Olúwa ní kí n sọ fún yín wípé kí ẹ rántí ohun tí òun bá wa sọ nìkan bí àyà oṣù kan sẹ́yìn tàbí kó súnmọ́ oṣù kan sẹ́yìn tí mo jẹ́ nínú iṣẹ́ tí Olúwa rán mi fún orílẹ̀-èdè wa Yorùbá àti fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Olúwa fi hàn mí gedegbe pé àwọn kan máa dìde bí alágbára. Wọ́n láwọn lówó, àwọn ní ipò, wọ́n sì ní orúkọ. Wọ́n máa ṣe kí ni? Wọ́n wá lé ọ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Wọ́n wá lé ọ yín. Èyí sí kí ni? Èyí sí pé kí ẹ wá tò lẹ́yìn wọn. Bí Ọlọ́run ṣe fi hàn mí nígbà yẹn, òun ló jẹ́ kí n jáde tí mo ké gbàjarè pé ẹ lọ ṣera yín lọ́kan, kẹ́ ẹ lọ tò sí ẹ̀yìn bàbá wa Professor Adébánjí Stephen Akintoye, torí òun lọ́lọ́run sọ pé òun fi iṣẹ́ yẹn rán, àti Chief Doctor Sunday Adéyẹmọ Ìgbòho owó babadami, pé àwọn ní Ọlọ́run sọ pé àwọn fi iṣẹ́ yẹn rán láti kó wa dé ilẹ̀ lérí. Ṣùgbọ́n ohun tọ́lọ́run fi hàn mí lọ́sàn-án yìí tó kọ mí lóminú, òun ni wípé àwọn alágbára yìí ti ń ṣe ìpàdé, wọ́n ti ń ṣe ìpàdé lórí ìpàdé láti ṣe kíni? Láti fọwọ́ rọ yín jù dànù, láti gbá yín bí àgbàrá dànù. Ẹ wá ṣe kíni? Ẹ wá máa ké tantan, ẹ máa ké rárá. Either they like it or not, they will not have the power to deplete you. They will not have the power to distort you, to discriminate and delete you. They will not be able to disorganize you anymore. Torí pé ìmọ̀ wọn ni pé kán disorganize yín pátápátá. Ọlọ́run ò ní fún wọn ṣe. Ẹ̀yin lẹ̀ wá ní fàyè ẹ̀ sílẹ̀. Agitation tí ẹ̀ ń ṣe, ohun tó dára ni. Ẹ̀ ń pariwo nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Èyí tí èmi náà ṣe ń bí, mò ń pariwo nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ mi ni. Bàbá mi, bàbá bàbá mi ti jẹ ìyà ní ìlú Nàìjíríà. Bàbá mi jírí ìyà ní ìlú Nàìjíríà. Kò wá yẹ kí èmi kí n tó wá jẹ nínú ẹ̀, káwọn ọmọ tó wá gbé. Ìdí nìyẹn tí mo fi ń pariwo. Kò sì sí nínú àwọn àṣejọba tí kò mọ̀ wípé Nàìjíríà ò lè ṣeé ṣe mọ́.
They will only try their best and leave the rest. Torí pé the mentality of the Hausas has not changed. The mentality of the Igbos has not changed. The mentality of Yorubas has not changed. Nígbà tí Ọlọ́run sọ fún mi pé òun fẹ́ pín Nàìjíríà, ó jẹ́ ohun ìyàlẹ́nu àti ohun tó kọ mí lóminú, ṣùgbọ́n mo ní, bàbá, ìfẹ́ tirẹ̀ ni kò ṣe. That was on the 7th of August 2019. Ńgbà tó dẹ̀ di 2021, tá bẹ̀rẹ̀ sí rí i pé ah, Biafra làwọn ń lọ, àwọn Ìgbò làwọn ń lọ, Yorùbá náà pàápàá tó dìde. Mo ní, ah, Olúwa, ìfẹ́ tirẹ̀ ni kò ṣe o. Ọlọ́run, ṣé àkókò títọ́ ni? Olúwa ló ń ṣe kí ni? Òun ti ṣetán láti pín orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀? Tọ́lọ́run bá lè dọ́jọ́ dúró, ta ni yóò béèrè lọ́wọ́ rẹ̀ o? Tọ́lọ́run bá dá oṣù dúró o, ta ló fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀? Bàbá, ọjọ́ tó fún mi mo tẹríba o, òye tó fún mi ní mò ń lò, ọjọ́ tó fún mi mo tẹríba o, bàbá, ìmọ̀ tó fún mi máa ní mò ń lò. Bọ́lọ́run bá lòun fẹ́ ṣe, ta ló fẹ́ dá dúró? Now, gbogbo àwọn tó ń ṣèjọba ló mọ̀ wípé nǹkan kan ti bàjẹ́, nǹkan kan ti ṣe Nàìjíríà, kò sì lè gbà tún ṣe. Mo sọ fún yín, 2 months before President Tinubu contested for the primary, mo ní Ọlọ́run fi hàn mí wípé wọ́n máa beat gbogbo àwọn contenders ẹ̀, ṣùgbọ́n mo ń wà àga yẹn pé ó ṣòfò lókè láti ọdún kan wá tí president yẹn ti débẹ̀. Ẹni tó bá lóye dáadáa, tó mọ ohun ẹ̀mí, á mọ̀ wípé ipò yẹn ṣòfò. Ah, bàbá yẹn wá jà raburabu, á gbìyànjú, á sáré, á sákin, á ṣiṣẹ́ akin bí ò tiẹ̀ ṣe ọmọ akin, á gbìyànjú akin. Ṣùgbọ́n mo sọ fún yín, mo ní Olúwa sọ fún mi pé àwọn tọ̀hún ò ní fàyè ẹ̀ sílẹ̀. Ọlọ́gbọ́n ni bàbá Tinubu. He's a political expert. He will put in all his best, but to no avail. At the end of it all, to no avail. Mo sọ kìíní kan, mo ní nígbà tá a pariwo, "Ṣé bàbá, ṣé bàbá, ṣé bàbá?" Mo pẹ̀lẹ́ ni tó campaign lórí àga wàásù àti gbogbo revival tí mo lọ ni mo ti pariwo, "Ṣé bàbá?" Nígbà tó tó àkókò yẹn, ó dórí oyè, ó kọ ìmọ̀ Ọlọ́run sílẹ̀. Ṣé bàbá Tinubu tẹ̀ ṣe ń ṣèmọ́ náà? Ó ń gbóhùn Ọlọ́run, ó sì ń tẹ̀lé, torí mo rántí pé akégbàjarè, ebi ń pàlú, ebi ń pa wá o, ó sáré kówó jáde to the tune of one, say 150 billion àbí 15 billion kan fi ṣe kí ni, re-strategize láti kó oúnjẹ wọlé. Mo pariwo pé kó ṣe border. Mo rò pé ó ti implement ẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́, torí pé ó mọ ẹ̀mí yàtọ̀. Now, mo gbọ́ lẹ́nu ọjọ́ 3 yìí sí pé ọmọ ìbá 450, is it 250 or 450 metric tons of maize, rice, cowpeas àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n fẹ́ kó wọ ìlú wa fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè kọrin jẹ. Yes, ó ṣe é ṣe bẹ́ẹ̀. He will try his best, á gbìyànjú. Òun tẹ̀mí fẹ́ tí mo sì fẹ́ kí gbogbo wa mọ̀ ní wípé a ò gbọ́dọ̀ fa ọwọ́ ìbáwí, a gbọ́dọ̀ fà á sẹ́yìn ní àárín àwọn àṣejọba yìí. A gbọ́dọ̀ fa ọwọ́ ìbáwí sẹ́yìn rárá. Bó bá ṣe tán, bọ́lúwa bá ṣe fi hàn wá ní ká máa ké gbàjarè. Bó tiẹ̀ jẹ́ pé constitution ìjọ mi, ó ní ká má bá ìjọba wí. Nígbà yìí, bàbá wa, Papa Ọ̀ṣọ́fà, ìlú dára. Àwọn tó ṣèjọba nígbà yẹn, wọ́n ṣe dáradára, wọ́n sì ń ro tọmọ ènìyàn, wọ́n ro ti masses. Òní Papa Ọ̀ṣọ́fà sọ pé ẹ má bá ìjọba wí. I could remember Bàbá Ọbásanjọ́. Papa Ọ̀ṣọ́fà sọ pé lẹ́yìn 20 years, he will return back after military rule. He will return back to be the president, and it came to pass.
Wọ́n ṣe ń ṣèjọba pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run nígbà yẹn, kì í ṣe nísìnyí tí kò sí ìbẹ̀rù Ọlọ́run nínú wọn. Ẹ wo 8 years tí búbù ṣe, búbù ṣe kí ni ó ṣe, ó ṣe níṣekúṣe, ó ṣe bó ṣe wù ú. Elephant kówó mi, ejò rọwọ́, ó lọ owó mi l'Aso Rock, oríṣiríṣi sọ́kàwé, oríṣiríṣi reservoir ló kún fowó tó kó lọ bẹ́ẹ̀. Ìyà dẹ̀ jẹ̀lú, wọ́n fìyà jẹ gbogbo ìlú. Ẹ wá náà wọ́n rí yàhé tọmọtọmọ. Now, èmi lọ́kàn àti báyé sọ wípé ebi lọ́kàn, ẹ dẹ̀ ti fẹ́ mú ebi kúrò. Ẹ lọ yan committee tó máa oversee àwọn oúnjẹ tẹ́ fẹ́ kó wọ̀lú. Ẹ má dáadáa àwọn kan, ẹ jẹ́ káwọn subcommittee wà tó máa look into the affair táwọn tẹ́ fi rán kò tí wọ́n mọ̀. Ẹ yàn wọ́n ní kọ̀ọ̀rọ̀, kí ẹ sì ṣe kí ni kẹ́ fi wọ́n ṣe subcommittee tó máa oversee nǹkan tó ń kó wọ̀lú, kí àwọn smuggler kọ́ máa smuggle oúnjẹ náà padà lọ sí ìlú mi, lọ sí orílẹ̀-èdè mi. It is very easy. Àbúrò mi kọ́kọ́ gbàjarè nígbà tó ń smuggle epo lọ sí Cameroon sometimes in the past lára àwọn immigration. Yes, wọ́n máa smuggle ẹ̀ tẹ́ ẹ̀ bá yan committee tí kọ́nà pín káríkárí. Ẹ̀mí Ọlọ́run ní kẹ́ lọ ṣe market. Bẹ́ẹ̀ bá tiẹ̀ kó oúnjẹ yìí wọ̀lú, tẹ́ ẹ wá dá market sílẹ̀, tẹ́ gbé price tag lé. Mo ṣe kudos to bàbá wa Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀. Lánàá mo rí pé ó ránṣẹ́ jáde sí inú ọjà, ó ní kí wọ́n ṣera wọn lọ́kan. Gbogbo àwọn meeting, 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 sọ̀rí sọ̀rí, ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tí wọ́n ń ṣe, ẹgbẹ́ tailor, ẹgbẹ́ vulcanizer, ẹgbẹ́ ata, ẹgbẹ́ tomato, ẹgbẹ́ àlùbọ́sà, ó ní kan forfeit ẹ̀ pé kò gbọdọ̀ ṣerú ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin ọba tó kù, ẹjọ́ ẹ lọ emulate ẹ̀ kára lè túmùtúmù wà lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ jẹ́ àṣẹra wa lọ́kàn, ká emulate good initiatives, torí kò sí price nǹkan kan tó lọ sókè ní Nàìjíríà tó tún wálẹ̀ mọ́. Ó bani nínú jẹ́, ó kọni lóminú. Mo fẹ́ kí gbogbo pátápátá kẹjá tọ̀ ọ̀nà tó dára, ọ̀nà tó tọ́, torí ìwé mímọ́ sọ nínú ìtìṣe ìwé òwe, Proverb 16 verse 25, ó ní ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé òun ló dára fún ènìyàn. Ó ní ṣùgbọ́n kí ni o, òpin rẹ̀ ọ̀nà ikú ni. Lórúkọ Jésù, èmi ẹ̀yin àwa àníríkú he lójijì. Olúwa ní kí n sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, ọmọ ọkọ, ẹ lọ tò sẹ́yìn bàbá Akíntóyè. Nígbà táwọn politician tí mò ń wò yìí bá dé, nígbà táwọn lọ́ọ̀yà wọ̀nyí bá dé, nígbà táwọn olórúkọ wọ̀nyí bá dé, nígbà táwọn onímọ̀ wọ̀nyí bá dé, wọ́n á fẹ́ gbà yín sẹ́gbẹ̀ẹ́ kan kọ́ má bàa porúkọ yín mọ́. Wọ́n á gbé ìwà Nàìjíríà, wọ́n á gbé wọlé Yorùbá. Ohun tó lọ́rùn ní kíta yín lọ́rọ̀ bọ́ fún nìyẹn o. Òun ló fa gbogbo làbárè tí mo sọ wọ̀nyí o. Ẹ lọ fi ìmọ̀ ṣọ̀kan kẹ́ ṣe kíni, kẹ́ tú àmúrẹ́ yín dì ní kíákíá, torí pé wọ́n máa fẹ́ tú yín ká. They will approach you individually. They will approach you individually láti gbowó fún yín kẹ́ mẹ̀tsọ́nu. Mo ti bẹ̀rẹ̀ láti mo mọ̀ pé they cannot buy bàbá wa Sunday Igboho, they can't buy bàbá Akíntóyè. Bẹ́ẹ̀ wá fẹ́ lo gbogbo agbára àtorúkọ àti ipò láti ṣe kíni, láti rọ́ àwọn bàbá síbì kan, kò sì ṣeé ṣe. Ọlọ́run ò ní fún wọn ṣe. Mo mọ̀ pé wọn ò lè approach Kóìkì láti fún lówó. Ọlọ́run ti fún, ó ti fàbúrò mi níbi kíni, ó ti fi sí àyè tó gbà á. Lórúkọ Jésù, ò ní jábọ́. Wọn ò lè pé Yèyé Dára Kowé láti sọ pé àwọn ń bribe ẹ̀. Wọ́n mọ̀ pé ọmọ ọkọ ni. Omi tó mu l'Ondo State yẹn kò ní jẹ́ compromise ẹ̀. Ṣé ọmọ mi ló máa sọ ní ìyẹn, ọmọ mi tó dára, Ìfẹ́ Olúwa, Lady K, ṣé òun ló máa fẹ́ rà ni? Oh, ok, wọ́n fẹ́ sanwó ẹ̀wọ̀n tó ń gbé lọ.
DSS custody tó ń gbé lọ, wọ́n fẹ́ sanwó ẹ̀, á sì wá gbà. Wọ́n máa mẹ́ni tí mo ní kò ní jẹ́ ṣerú ẹ̀. Ṣọmọ lókà la fẹ́ sọ, ọmọ ní iye ọmọ lókà fúnra ẹ̀, ẹni tọ́lọ́run fi ṣẹ́ rán. Mo láyọ̀ láti sọ fún yín lẹ́nu wípé ọmọ lúkà lọ́lọ́run lò láti ta mí lólobó, láti rántí ìran tí mo rí nígbà tí ọmọ lúkà wá nọ́mbà mi tó pè mí, "Bàbá, ẹ bá mi gbàdúrà kẹ́ sọ́nà Yorùbá Nation, I want to step into it. Ṣó nítumọ̀ àbí kò ní nítumọ̀?" Nígbà tí Ọlọ́run máa sọ, Ọlọ́run ní kó tẹ̀síwájú. Ìyẹn làwọn kan wá máa sọ pé àwọn fẹ́ fọwọ́ gbà sẹ́yìn. They will come and lie. They will come and do what? Mm-mm. They will come and do what? They will come and kill behind you, Ọmọlúkà. Torí pé kí ni? Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Kò sí. Mo mọ̀ pé you can never take bribe. I know the person you are. Omi Ondo State ló mú o ò ní dalẹ̀. Nítorí náà, ẹ lọ ṣera yín lọ́kàn, ẹ má dákẹ́. À ń gbàdúrà fún yín, ọ̀run bẹ lẹ́yìn wa. Ẹ tó bá lòun fẹ́ pa wá ló máa para ẹ̀, apara, apọmọ, apaya ẹ̀, apọkọ ẹ̀, apa ìdílé ẹ̀. Àṣe pa àṣe dá dúró. Ta ló lè dáṣẹ́ Ọlọ́run dúró? Yorùbá Nation is a spirit that has come to stay. Yorùbá Nation has come to stay. So ẹgbọ́n tí ó sí ọmọ lè sọ níjẹta àbáná, ó tú gbogbo àṣírí, ó tú yẹ́gbẹ́yẹ́gbẹ́. Ó jẹ́ ká mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá Nàìjíríà ò lè work mọ́, nítorí pé jẹgúdújẹrá ìlú náà ti pọ̀ jù, oyún inú ó ti corrupt. Mo ka fọ́nrán kan lẹ́ẹ̀kan nígbà tó ní 116 ghost workers, wọ́n náà fẹ́ prosecute wọn. Ó dàbẹ̀ pé president ní kó prosecute wọn ní kíákíá. Wọ́n relocate lọ sí overseas, wọ́n dẹ̀ ṣe kínní, wọ́n sì ń gba salary ní Nàìjíríà. You can see the type of impunity tó wà lórílẹ̀‐èdè yìí. You could see the kind of celebration of what, of corruption tó wà lórílẹ̀‐èdè yìí látẹ̀yìnwá sí àkókò yìí. Ohun tó kàn dùn mí ni pé Tinubu máa gbìyànjú, á sa ipá ẹ̀, ṣùgbọ́n ọmọ yẹn ti rìn owó wọ́jà, ó ti rìn owó wọ́jà. Senior brother mi, ó ti rìn owó wọ́jà, kò sóhun tẹ́ fẹ́ fi ṣe mọ́. Ẹ sa gbogbo agbára, at the end of the day, ẹ rí i pé kò ṣeé ṣe, ẹ jẹun sókè. Bàbá Tinubu ṣe wọn tó lè ṣe kó kúrò níbẹ̀. Ohun tí mo rí ni pé ìrẹ́ lọ́lọ́run fẹ́ lò, either you like it or not, láti ṣe kíni, láti pín Nàìjíríà, torí o ti gbé placard yẹn sókè báyìí nínú ẹ̀mí àti fi hàn mí. Mo ti sọ over a year, tí o bá dẹ̀ ti pé a year, àti kọjá 8 months tó lọ́ àti fi hàn mí. Sovereign Yorùbá sovereignty náà kọ sí, ẹ sì gbé hàn gbogbo àgbáyé. I saw it. Ńgbà tó bá ṣe, tó bá dé level kan, tó bá fẹ́ truncate gbogbo activities àti effort yín, ẹ̀rí ibi tó máa já sí. Gbogbo àwọn tó bá ń ṣèjọba pọ̀, òpùrọ́ pọ̀ lẹ́nu wọn, òpùrọ́, irọ́ ti pọ̀ jù, àìṣòdodo ti pọ̀ jù, olè ti pọ̀ jù, àgbèrè ti pọ̀ jù, ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. And that's why you have to be very careful. Gbogbo àwọn tẹ̀sí sẹ́yìn yàn sípò tó ti ṣe, gbogbo àwọn tó ti hold ipò kan àti kejì lórílẹ̀‐èdè Nàìjíríà tí ẹ tó padà reincorporate into the system, àwọn ló máa ba ìrìn àjò rẹ jẹ́. President, tẹ́ ẹ bá wà ní ìkíyèsára, ìyẹn lọ́rùn sí ní kí n ta yín lólobó. Àwọn tọ́lọ́run kì í sọ fún yín nìyẹn. Sabotage tó ń lọ ní NNPC, President Bola Tinubu, ẹ mójútó. Ẹ jẹ́ kí ètí ṣe NNPC kó ń supply Dangote ní crude oil, kó rí fọ̀, kó dà á sí locality.
Wàhálà àti ìdààmú tó dé bá wa yìí lórí ọ̀rọ̀ epo kó lè ní ìtumọ̀. Láì kò jẹ́ pé kẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ lè rí ìjọba yìí ṣe o. Kì í ṣèpè. Kí NNPC kó patronize, I mean kó supply crude fún àwọn local refineries wa, kí ẹ sì ṣe kí ni, kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ fẹ́ ease ìlú, ẹ fẹ́ ease gbogbo kí ni ìgbóná tó wà ní ìlú, ẹ fẹ́ palẹ̀ rẹ̀ mọ́, kí jálá epo kó padà wá sí ìsàlẹ̀ pátápátá, kí ara lè túmùtúmù wá, kí àwọn foreign companies kó lè padà wá sí Nàìjíríà. Gbogbo àwọn tó ti relocate lọ àtàwọn tó fẹ́ relocate padà, I mean tó ti ṣe relocate lọ, kó má bàa fi ìlú yìí sílẹ̀. Wáyé tí mo fi ń sọ nínú wọn máa wà beneficial fún ilẹ̀ Yorùbá, fún orílẹ̀-èdè Yorùbá nígbà tá a bá gbà. Bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bébí ń pamọ́ ẹnìkọ̀ọ̀kan. Ó lérè o, gbogbo ẹ̀ ló lérè, gbogbo ẹ̀ lẹ́ máa ṣe kíni, lẹ́ máa san sí ẹ̀yin, ẹ máa ṣe, ẹ máa ṣe ìṣó. Revelation chapter 22, ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Ìbá ṣe rere, ìbá ṣe ibi, ẹ máa ṣe ìṣó. Ẹ̀yin ọmọ Yorùbá, Bíbélì sọ wípé Proverbs 17 verse 1, ó ní òkèlè gbígbẹ ó sàn, òun ti àlàáfíà ó sàn ju ilé tó kún fẹ́ràn pípa tó ti ìjà lọ. Owó tó máa fi approach yín tí ẹ máa fi sọ ọ̀rọ̀ àdàmàdì, ọ̀rọ̀ tó máa tàpá sí ètí ṣe ìrìn àjò Yorùbá Nation, ẹ má bá wọn gbà o. Lórúkọ Jésù, ẹ ò ní jẹ̀bi o. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan tó tọ́ láti ṣe, ẹ jẹ́ ká ṣe wọ́n bó ṣe tọ́ àti bó ṣe yẹ, níwọ̀ntúnwọ̀nsì, kí a ṣe é, kí àmì ọ̀run má bàa dààmú wa, torí pé ó dààmú ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tí kò mọ̀ lọ́rùn. Nísìn, ẹ̀tàn tí British gbé wá fún wa láti fi kó wa lẹ́rú, internal colonization, ó ti ń padà sí ọ̀dọ̀ wọn. Òun lẹ́sẹ̀ lè tó ń cancel church, wọ́n ti ń withdraw church, wọ́n ti ń ta àwọn churches, wọ́n ti ń gbé, wọ́n ti ń sọ ní nǹkan míì nínú ìdíṣe ìrìnàjò náà. Kò lè lọ bẹ́ẹ̀ títí, irọ́ ò lè lọ bẹ́ẹ̀ títí. Ó bá lọ lógún ọdún, lọ́gọ́ 40 ọdún, 100 ọdún, òtítọ́ á lè bá lọ́jọ́ kan. Ẹ̀yin tí ọkàn yín dúró tó sì pé, ẹ máa tọ̀ Ọlọ́run lẹ́yìn, kẹ́sì máa gbàdúrà, yóò dára fún wa o. Ọlọ́run fún wa ní ọgbọ́n, ó fún wa ní ìmọ̀ àti òye láti tayọ in anywhere in the world. Àìṣedédé àwọn jẹgúdújẹrá, olè tó ń ṣèjọba wa látàtẹ̀yìnwá, àwọn ló fa gbogbo ẹ̀. Èyí tí kíni o tó mú aláṣọ tó fi ń wọ àkísà, tí ọmọ ẹlẹ́ran tó fi ń jẹ egungun ẹran. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí, àti èmi àtẹ̀yin à ní rí ìyà he, àti àwa àtàwọn ọmọ wa a ò ní rí ìyà he lórúkọ Jésù Kristi. Àwọn nǹkan tí mo ní láti sọ fún wa nìyí ní ìtìṣe wákàtí yìí. Bí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lẹ pàdé wa ní ìtìṣe orí ìkànnì yìí, Celestial Half Hour Televisions, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, kẹ́ sì bá wa subscribe, kẹ́ tẹ notification button yín sílẹ̀, kí ẹ lè gbà more of divine information, divine revelations láti òkè ọ̀run wá, láti máa ta wá lólobó nígbàkúgbà, lóòrèkóòrè, ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Mo gbàdúrà fún ẹ̀yin ọmọ Ọlọ́run, ayérayé náà, àwọn ọ̀run bá mi súre fún wọn. Ìmọ́lẹ̀ rẹ àjọ ìkó bá mi tàn sí ipa ọ̀nà wọn. Gbogbo àwọn tó fẹ́ dá màdàrú wá again, ètò fẹ́ mú ètí ṣe owó wá láti fi dàárín Yorùbá Nation rú, lórúkọ Jésù Kristi, láti tú ètí ṣe àwọn agitators wọ̀nyí ká, ha, ẹ̀mí mímọ́ Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, bá mi ṣe wọ́n mọ́ṣẹ́. Alágbára, fọ́ wọn lójú, bùfọ́jú lù wọ́n. Gbogbo àwọn ọmọ rẹ tẹ́ ń lò láti ké gbàjarè, Ẹ̀mí Mímọ́, bá mi dè wọ́n mú lórúkọ Jésù, bá mi dè wọ́n mú. Bẹ̀rẹ̀ láti orí èyí tí ṣe bàbá wa Professor Adébánjí Stephen Akíntóyè, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, owó babadami, Koiki Media, Ọláyọmí Ọmọlúkà, Ọmọnìyí, Yèyé Dára Kòwé, Ìfẹ́ Olúwa, Lady K, lọ báyìí tí ṣe gbogbo àwa tó kù, lọ dé ọ̀dọ̀ èyí tí ṣe Prophet Akíngbòlúgbé àti ọ̀rẹ́ mi kan wà ní Amẹ́ríkà, báwọn ṣe gbàgbóró, Alhaji Almaroof ní ìlú Amẹ́ríkà. Lórúkọ Jésù Kristi, ẹni ṣubú dànù, ikú òjijì ò ní pa yín, ẹ ó ṣe débi rè ní orúkọ Bàbá àtọmọ àti Jésù. Agbára ìdódimúdópin, Olúwa gbé wọ̀ yín, Ẹ̀mí Mímọ́ àrọ̀gbà yín yín ká, ẹ ní kú sọ̀nà bí èéfín. Ìyanu á ṣẹlẹ̀, ẹ ó gbégbá ọpẹ́. Adúpẹ́ wọ Ọlọ́run wa. Orílẹ̀-èdè Yorùbá, Ẹ̀mí Mímọ́, nígbà tí àkókò rẹ̀ yóò tó, bí ó ṣe wà ní ìkáwọ́ ẹ̀yìn Ọ̀gá Ògo, Ẹ̀mí Mímọ́, mú wa débẹ̀. Má jẹ́ kó fi ẹ̀jẹ̀ wa ṣe ètùtù fún ìlú náà. Ògo ni forúkọ mímọ́ rẹ̀, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀ka hallelujah méje sí Ọlọ́run. Hallelujah, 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 hallelujah.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
You are welcome to Celestial Half Hour Televisions.